Yìí òkùnkùn máa dúró. Èmi tó fi ìjọba lóun kò yẹ kó pẹ̀lú pọ̀. Torí náà mo júbà fún bàbá.
Gbogbo ohun tó ń bẹ láyé ló yìn Olúwa lógo. Gbogbo ohun tó ń bẹ láyé ló yìn Olúwa lógo. Igi igbó yìí òkun kò máa dúró. Èmi ló fi jọba lórí wọn ó yẹ kó pẹ́ mi pọ̀. Torí náà mo júbà fún bàbá.
Gbàdúrà níwájú lọ, olùdìbò ojoojúmọ́. Gbàdúrà níwájú lọ, Olúwa jọ̀ọ́ gbé mi sókè. Gbàdúrà
Bí mo ṣe lọ, Olúwa jọ̀ọ́ ojoojúmọ́. Mo gbàdúrà bí mo ṣe lọ, Olúwa jọ̀ọ́ gbé mi sókè. Olúwa jọ̀ọ́ gbé mi sókè, gbà mí lọ sí ibi gíga o, àpáta tó ga jù mí lọ. Olúwa jọ̀ọ́ gbé mi sókè.
Ẹ̀mí mímọ́ ṣe o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ ṣe o, ẹ̀mí àwọn wòlíì. Ìwọ kúkú agbára wa, ẹ̀mí mímọ́ ṣe.
Ẹ̀mí mímọ́ ṣe o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ ṣe o, ẹ̀mí àwọn wòlíì. Ìwọ kúkú lágbára wa, ẹ̀mí mímọ́ ṣe.
Lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o.
Ṣe lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o.
Ṣé lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o.
Ṣe lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o.
Ẹ̀dùn táyé pé lọ, Jèhófà, ẹ̀dùn táyé pé lọ. Ẹ̀dùn táyé pé lọ, Jèhófà, ẹ̀dùn táyé pé lọ. Ẹ lágbára, ẹ tóbi jù, ẹ̀dùn táyé pé lọ. Ẹ lágbára, ẹ tóbi jù, ẹ̀dùn táyé pé lọ.
Ẹ̀dùn táyé pé lọ, Jèhófà, ẹ̀dùn táyé pé lọ. Ẹ̀dùn táyé pé lọ, Jèhófà, ẹ̀dùn táyé pé lọ. Ẹ lágbára o, ẹ tóbi jù, ẹ̀dùn táyé pé lọ. Ẹ lágbára, ẹ tóbi jù, ẹ̀dùn táyé pé lọ.
Olúwa, Olúwa, Olúwa o. Gbogbo tó bẹ lára mi ní orúkọ rẹ̀.
Yìn Olúwa, yìn Olúwa, yìn Olúwa o. Gbogbo tó ń bẹ lára mi ní orúkọ rẹ̀.
Olúwa, Olúwa, Olúwa o. Gbogbo tó bẹ lára mi ní orúkọ rẹ̀.
Yìn Olúwa, yìn Olúwa, yìn Olúwa o.
Ohun tó ń bẹ lára yìn orúkọ rẹ̀.
Ó dára, ó dára púpọ̀. Ọpẹ́ tí mo ti mọ̀, ó dára sí mi o.
Ó dára, ó dára púpọ̀. Ọpẹ́ tí mo ti mọ̀, ó dára sí mi.
Ó dára, ó dára púpọ̀. Ọpẹ́ tí mo ti mọ̀, ó dára sí mi.
Ó dára, ó dára púpọ̀. Ọpẹ́ tí mo ti mọ̀, ó dára o.
Ó jẹ́ ògo kárí ògo. Aládé ògo máa wọlé. Ó jẹ́ ògo kárí ògo. Aládé ògo máa wọlé. Aládé ògo. Aládé ògo. Aládé ògo. Aládé ògo.
Ó gbé ògo kárí ògo. Aládé ògo máa wọlé. Ó gbé ògo kárí ògo. Aládé ògo máa wọlé. Aládé ògo. Aládé ògo. Aládé ògo. Aládé ògo.
Mo ṣe Jésù tó fìfẹ́ ládàá sí. Ọ̀pọ̀lọpọ̀ lè ti kú tí wọ́n ti filẹ̀ bóra. Kò wọnú àánú ẹ̀ tó fìfẹ́ ládàá sí. Ògo ìyọlá ló yẹ ọ́ Mèsáyà.
Ó ṣé Jésù tó fìfẹ́ lágbà mí sí. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kú tí wọ́n ti fi rẹ̀ búra. Olúwa lánàá rẹ̀ tó fìfẹ́ lágbà mí sí. Ògo ìyọlá ló yẹ ọ́ Mèsáyà.
Ipòkípò kí lè dé, àyíkáyé kí lè wà. Ògo ìyọlá ló yẹ ọ́ Mèsáyà. Ipòkípò kí lè dé, àyíkáyé kí lè wà. Ògo ìyọlá ló yẹ ọ́ Mèsáyà.
Ipòkípò kí lè dé, àyíkáyé kí lè wà. Ògo ìyọlá ló yẹ ọ́ Mèsáyà. Ipòkípò kí lè dé, àyíkáyé kí lè wà. Ògo ìyọlá ló yẹ ọ́ Mèsáyà.
Àṣẹ Jésù tó fi ṣẹ̀dá sí. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kú tí wọ́n ti fi rẹ̀ búra. Ògo ìyọlá rẹ̀ tó fi ṣẹ̀dá sí. Ògo ìyọlá ló yẹ ọ́ Mèsáyà.
Ó ṣé Jésù tó fìfẹ́ lágbà mí sí. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kú tí wọ́n ti fi rẹ̀ búra. Ògo Olúwa lánàá rẹ̀ ló fìfẹ́ lágbà mí sí. Ògo ìyọlá ló yẹ ọ́ Mèsáyà.
Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Kò sáré sáré fi ṣàfiwé rẹ̀ o, ẹ tóbi. Kò sáré sáré fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi. Olúwa.
Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàfiwé rẹ̀ o, ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàfiwé rẹ̀ o, ẹ tóbi. Olúwa. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún títóbi rẹ lórí ayé mi.
Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún iṣẹ́ ìgbàlà rẹ nínú ayé mi, fún ọ̀sẹ̀ tuntun mìíràn èyí tó tún mú mi wọnú rẹ lọ láti máa tayọ, láti máa ṣe rere. Gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá àgbàlagbà oyè, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Ìwọ Ọlọ́run ayérayé, mo dá gbogbo ìpadà sọ́dọ̀ rẹ fún ọwọ́ agbára, ọwọ́ ìyanu, ọwọ́ ọ̀tún rẹ èyí tí wọ́n tún fi dá mi láti tó fi ṣohun gbàlà ọ̀tún rere nínú ayé mi. Àní láti mọ tẹ̀síwájú fún rere, láti mọ gbòòrò fún rere, àní láti mọ tayọ, láti mọ ṣe rere, láti mọ gbilẹ̀ ní ọ̀tún fún rere sẹ ògo ní fún orúkọ rẹ. Mo dúpẹ́ fún ọ̀sẹ̀ tuntun mìíràn tí wọ́n tún mú mi bẹ̀rẹ̀ yìí o pẹ̀lú agbára àti àṣẹ rẹ èyí tí wọ́n tuntun darapọ̀ pẹ̀lú mi, àní láti mọ ṣe gbogbo. Mo dúpẹ́ fún gbogbo ọ̀nà tí wọ́n bá jẹ́rìí agbára rẹ tó gbà ṣe tèmi ní àṣepé ìyìn ògo ní forúkọ rẹ. Ìdókòwò tó ti bẹ̀rẹ̀ àṣepé ọ̀tun rere mìíràn nínú ayé mi ní òwúrọ̀ yìí, àní láti àná Olúwa, ògo ló yẹ forúkọ rẹ. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ fún gbogbo àṣírí ayọ̀ èyí tó mú mi ṣe nínú ọ̀sẹ̀, fún gbogbo ìgbéga sójọ́ kan jíjẹ, fún gbogbo àwọn eré èyí tó mú mi rí nínú ọ̀sẹ̀. Ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. So a padà sínú ìwé Ruth orí 3, ibi tí a dé. Mo gbé ní ká tó wọnú ìyẹn ọjọ́ 2 àtọjọ́ 3 tó ọjọ́ 2 tó parí àtọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù. Ibi tá a dé ní ẹsẹ̀ 10 àti 11. So ẹsẹ̀ 12 dé 15 òun ni à ń lò láti kà báyìí. Mo bẹ̀rẹ̀ sí ní ka ọ̀rọ̀ Ọlọ́run. Ǹjẹ́ nísinsìnyí,
Ǹjẹ́ nísinsìnyí,
ìbátan tí ó súnmọ́ yín
ìbátan tí ó súnmọ́ yín
ni èmi ṣe nítòótọ́,
ni èmi ṣe nítòótọ́.
Ṣùgbọ́n ìbátan kan wà tí ó súnmọ́ yín jù mí lọ.
Ìbátan kan wà tí ó súnmọ́ yín jù mí lọ.
Dúró ní òru yìí,
Dúró ní òru yìí,
yóò sì ṣe ní òwúrọ̀,
yóò sì ṣe ní òwúrọ̀,
bí òun ò bá ṣe ìṣe ìbátan sí ọ.
Bí òun kò bá ṣe ìbátan sí ọ.
Gẹ́gẹ́, jẹ́ kí ó ṣe ìbátan.
Gẹ́gẹ́, Jẹ́ kí ó ṣe ìbátan.
Ṣùgbọ́n bí kò bá fẹ́ ṣe ìbátan sí ọ,
Bí kò bá fẹ́ ṣe ìbátan sí ọ,
nígbà náà ni èmi yóò ṣe ìṣe ìbátan sí ọ.
Èmi yóò ṣe ìṣe ìbátan sí ọ.
Bí Olúwa ti wà, dùbúlẹ̀ títí di òwúrọ̀.
Bí Olúwa ti wà, Dùbúlẹ̀ títí di òwúrọ̀.
Òun sì dùbúlẹ̀ lẹ́bàá ẹsẹ̀ rẹ̀ títí di òwúrọ̀.
Òun sì dùbúlẹ̀ lẹ́bàá ẹsẹ̀ rẹ̀ títí di òwúrọ̀.
Ó sì dìde kí ẹnikẹ́ni kí ó tó mọ̀ ẹnìkejì.
Ó sì dìde kí ẹnikẹ́ni tó mọ̀ ẹnìkejì.
Òun sì wí pé,
Òun sì wí pé,
má ṣe jẹ́ kí a mọ̀ pé obìnrin kan wá sí ilẹ̀ ìpakà.
Má ṣe jẹ́ kí a mọ̀ pé obìnrin kan wá sí ilẹ̀ ìpakà.
Ó sì wí pé, mú aṣọ ìlékè tí ń bẹ lára rẹ wá,
Ó sì wí pé, mú aṣọ ìlékè tí ń bẹ lára rẹ wá,
kí o sì dì í mú.
Kí o sì dì í mú.
Nígbà tí ó sì dì í mú,
Nígbà tí ó sì dì í mú,
ó wọn òṣùwọ̀n ọkà bárlè 6,
ó wọn òṣùwọ̀n ọkà bárlè 6, ó sì gbé rù ú,
ó sì gbé rù ú, òun sì wọ ìlú lọ.
Òun sì wọ ìlú lọ.
Amen. So ní ẹsẹ̀ ìkẹwàá àti ìkọkànlá ti gbé dá dúró. Ibi tá a gbé dá dúró náà ni wípé kí ni gbogbo àwọn tí wọ́n jẹ́ ènìyàn rẹ̀ àti gbogbo àwọn tí wọ́n jẹ́ aráàlú rẹ̀ àti tí wọ́n jẹ́ ẹbí àti àwọn ìbátan lóríṣiríṣi ìyẹn wá sí nìyẹn. Wọ́n mọ̀ wípé kí ni obìnrin rere ni Rúùtù ń ṣe, nítorí wípé kí ni ó ṣe rere èyí tó dára ju ti ìṣáájú lọ, nípa wípé kò tẹ̀lé ẹnikẹ́ni lọ, yálà olówó àbí ọlọ́lá àbí ọlọ́rọ̀ àbí tálíkà. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ a rí wípé kí ni kò sì gbé ìgbé ayé tí ó mú ẹ̀gàn àti àbùkù dání. Gbogbo nǹkan tí ń ṣe, a rí pé ó ṣe nínú ìfẹ́ àti nínú ìbẹ̀rù Ọlọ́run, nínú ìrẹ̀lẹ̀ àti nínú ìwà àwòkọ́ṣe rere. So èyí tó pè mí àti ẹ̀yin ṣàkíyèsí wípé kí ni ká jẹ́ni tó ń ṣe gbogbo ní ọ̀nà tó gbà fògo fún Ọlọ́run, èyí tó jẹ́ wípé kí ni àwọn èèyàn fi mọ rí wa ní ẹni rere. Èyí tó tún dàbí rẹ̀ tó yẹ ká dìmú ní kókó òun náà ni wípé kí ni ẹ jẹ́ ká wo Ruth, kò mọ̀ pé àwọn kan ń wo òun, kò mọ̀ pé àwọn kan kíyèsí òun, kò mọ̀ pé àwọn kan kọ àkọọ́lẹ̀ nípa rẹ̀, ṣùgbọ́n òun kàn ṣe tiẹ̀ lọ́nà tó gbà tọ́ àti lọ́nà tó gbà yẹ. Bẹ́ẹ̀ náà ni èmi àti ẹ̀yin ẹnì kọ̀ọ̀kan wa, a gbọ́dọ̀ mọ̀ wípé kí ni àwa là ń rí wípé àwọn èèyàn ò rí wa, ṣùgbọ́n àwọn tí wọ́n rí wa wọ́n pọ̀ jàǹtùrù. Kì á sì pé wọ́n rí wa nìkan, kálukú wọn wọ́n ń kọ nǹkan kan lẹ̀ nípa ẹnì kọ̀ọ̀kan wa.
So kí ni tí wọ́n ń kọ́lẹ̀ nípa mi? Kí ni tí wọ́n ń kọ́lẹ̀ nípa rẹ? Kí ni àwọn nǹkan táwọn èèyàn ń rò nípa rẹ? Kí ni àwọn nǹkan táwọn ń rò nípa mi? So ìdí tó fi jẹ́ wípé gbogbo nǹkan tó bá ṣe, o gbọ́dọ̀ mọ̀ ṣe nínú ìfẹ́ àti ìbẹ̀rù Ọlọ́run. Lóòótọ́, ìdí àwọn èèyàn sọ nípa rẹ gan kọ́kọ́ ní kókó, bí kò sí pé tọ́lọ́run sọ nípa rẹ ní kókó. Ìdí tó fi jẹ́ pé gbogbo nǹkan tó bá ṣe, o gbọ́dọ̀ mọ̀ ṣe pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run àti lọ́nà tó gbà fi wu Ọlọ́run. Tó bá ti ń ṣe lọ́nà tó gbà fi wu Ọlọ́run, ó rí wípé kí ni bó ti wù kí àwọn ẹni bí ọ wà láti mọ sọ búburú nípa rẹ, láti mọ kọ àkọsílẹ̀ bí nípa rẹ, láti mọ ṣe ìbàjẹ́ rẹ, ó rí wípé kí ni Ọlọ́run yóò mọ dìde láti mọ gbé àwọn ènìyàn ètí yóò mọ borí wọn dìde láti mọ fi gbèjà rẹ. Èyí ibi tọ́lọ́run ti gbé lágbára nù àti ibi tọ́lọ́run ti gbé ju gbogbo ènìyàn lọ nìyẹn. Ẹ rí àwọn kan, wọ́n kóra wọn jọ, wọ́n pọ̀ níye dáradára láti fi ṣe ìbàjẹ́ ènìyàn àbí láti fi dáyàn lóró. Ṣùgbọ́n ẹyọ ẹnìkan ṣoṣo, ẹyọ ènìyàn kan ṣoṣo, mo tẹnumọ́, ẹyọ ènìyàn kan ṣoṣo lọ́lọ́run sì gbé dìde. Yóò sọ pé gbogbo tẹ́ ẹ sọ, bàbá làárọ̀ ní jẹ́ bẹ́ẹ̀, bó ṣe rí ni yóò sì wí ní gbogbo wọn. Ọlọ́run ní bẹ nínú ọ̀rọ̀ tí ó sọ̀rọ̀ jáde láti ẹnu ẹni yẹn. So fún ìdí èyí, Ọlọ́run bẹ̀ ẹnì kọ̀ọ̀kan wá wípé ká jẹ́ ẹni tó ń gbégbé ayé tó wù òun Ọlọ́run alààyè, ká sọ ká mọ̀ sọ gbogbo nínú ìbẹ̀rù rẹ̀. Á rí wípé kò sí ẹnikẹ́ni tó lè dá wa lẹ́bi, kò sí ẹnikẹ́ni tó lè dá wa lẹ́jọ́, kò sí ẹnikẹ́ni tó lè fẹ̀sùn kàn wá, kò sí ẹnikẹ́ni tó sì lè jàre wa nígbà tí wọ́n bá pè wá ní ẹjọ́, nítorí pé òun wà pẹ̀lú wa láti mọ̀ sí ìdájọ́ wa. So ẹ jẹ́ ká mọ̀ gbé ìgbé ayé lọ́nà tó gbà wù Ọlọ́run, ẹ jẹ́ ká mọ̀ sí gbogbo lọ́nà tó gbà kó mo lè bá pè wá náà ní ẹni rere, kí àwọn ènìyàn gbogbo kó lè bí gbogbo kó lè mọ̀ rí wa ní ẹni rere, nítorí pé nípa sílẹ̀ láti mọ̀ ìdálábùkún fún láti ọ̀dọ̀ Ọlọ́run wa ní ojoojúmọ́. Now, a wá bọ́ sínú ẹsẹ̀ 12 báyìí. Ó ní nísinsìnyí ìbátan tí ó súnmọ́ yín ni èmi ṣe ní tòótọ́, ṣùgbọ́n ìbátan kan wà tí ó súnmọ́ yín jù mí lọ. Dúró ní òru yìí, yóò sì ṣe ní òwúrọ̀ bí òun bá ṣe ìṣe ìbátan sí ọ gẹ́gẹ́, jẹ́ kí ó ṣe ìṣe ìbátan, ṣùgbọ́n bí kò bá fẹ́ ṣe ìṣe ìbátan sí ọ, nígbà náà ni èmi yóò sì ṣe ìṣe ìbátan sí ọ bí Olúwa ti wà, dùbúlẹ̀ títí di òwúrọ̀. Amen. Ẹ jẹ́ ká wò ó lẹ́yìn ìgbà tí Bóásì ti gbọ́ ohùn Naomi, Ruth, wípé ìwọ ni ìbátan tó súnmọ́ wa. Lẹ́yìn ìgbà tí ó ti sọ fún wípé lóòótọ́ àti lódodo ìwọ ṣe ohun tó dára ju ti ìṣáájú lọ, bẹ́ẹ̀ ni ẹni gbogbo ẹ̀ sì mọ̀ pé ẹni rere ni ọ́. Á rí pé tó bá jẹ́ pé ẹlòmíì bá ní ìdí ó sì ní wípé ohun tó dára báyìí ti tòun ló gbọ́dọ̀ jẹ́, kò gbọ́dọ̀ jẹ́ ti ẹlòmíràn. Ṣùgbọ́n á rí pé Bóásì kò ṣe eléyìí. Kí ni tó ṣe? Ó dúró lórí òtítọ́ àti òdodo. Ó jẹ́ kó di mímọ̀ fún Rútù wípé kí ni lóòótọ́ ìbátan tí ó súnmọ́ àwọn tó súnmọ́ yín lòun ṣe. Sẹ́ni pé láti ìgbà yìí tá a ti ń bá bọ̀, Bóásì kò farahàn Ruth pẹ́ẹ́pẹ́ rárá àtọ̀. Ìyẹn jẹ́ ení. Á rí wípé kí ni èyí tí ò fi farahàn èmi ò mọ̀ àti pé kò sì yé mi. Ṣùgbọ́n kan tí mo mọ̀ ni wípé kí ni Bóásì sámọ̀ wípé Ruth àti aya Naomi, aya ọmọ Naomi ni. Ó sì mọ̀ pé Naomi, ìbẹ̀rẹ̀ sí pé aya ara ìbátan òun ni òun ṣe, ṣùgbọ́n kò farahàn Ruth. Ṣùgbọ́n bí ó ti farahàn Ruth, tí Ruth náà sì ti wá tí Naomi sì sọ fún Ruth, á rí pé Naomi kò ti torí ẹ̀ kọ́ mọ̀ sì ṣe wípé òun mọ̀ pé Bóásì wípé ìbátan tó súnmọ́ àwọn ní í ṣe. Lẹ́yìn rẹ̀, á rí pé kò padà lọ bá Bóásì láti lọ sọ fún wípé ìbátan tó súnmọ́ wa, òun ṣe tiẹ̀ lọ jẹ́jẹ́ rẹ̀, Bóásì náà sì ṣe tiẹ̀ lọ jẹ́jẹ́ rẹ̀. Bóásì gẹ́gẹ́ mọ̀ wípé kí ni Naomi ti mọ̀ wípé ìbátan tó súnmọ́ wọn ni, Naomi, Rúùtù ti mọ̀ pé ìbátan tó súnmọ́ àwọn ni òun ṣe, ṣùgbọ́n òun kàn ṣe tiẹ̀ lọ́nà tí ó gbà wu Ọlọ́run àti fún ògo Ọlọ́run. Now, gbogbo ẹ̀, gbogbo ẹ̀, kí ló ń tá a fẹ́ sọ? A rí i pé lẹ́yìn eléyìí, Bóásì wá padà jẹ́ kó ti mọ̀ pé òun mọ̀ pé lóòótọ́ àti lódodo ni ìbátan tó súnmọ́ àwọn tó súnmọ́ wọn lòun ṣe, ṣùgbọ́n ẹnìkan tó bẹ tó tún súnmọ́ wọn ju òun lọ. Èmi àti ẹ lónìí, tó bá yẹ pé èmi àti ẹni, kí ni ìgbésẹ̀ tí a gbé? Tó bá jẹ́ pé èmi àti ẹni, kí ni ìgbésẹ̀ tí a gbé? Ṣé ìṣe ìgbésẹ̀ wípé kí ni kò sí ẹni tó fẹ́ ohun, kò sí ẹni tí yóò rí ohun tó dára tí ọkàn ta ni ó fẹ́ nǹkan tó dára? Ṣé ìṣe ìgbé ayé tí a gbé? Ìgbé ayé tó ọ̀pọ̀lọpọ̀ ń gbé nìyí. Àti ẹni tó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, àti ẹni tí ò jẹ́ ìránṣẹ́, yẹn pé àti ẹni tó gba ìpè, àti ẹni tí ò gba ìpè, nítorí pé gbogbo wa pátápátá ni ìránṣẹ́ Ọlọ́run àtàgbà àpáta gbà pé.
Àtẹnitọ́ gba ìpè àtẹni tí ò gba ìpè ní tí wọ́n ṣe nìyí. Èyí wá mú kí wàhálà kọ́mọ wà káàkiri níbi gbogbo lọ́jọ́ tuntun ni. Nínú ilé, ó jẹ́ kí wàhálà ọmọ wà lọ́tùn lósì. Nínú ìjọ, ó jẹ́ kí wàhálà ọmọ wà lọ́tùn lósì. Láàrin ìlú, láàrin ẹbí, ó jẹ́ kí wàhálà ọmọ wà lọ́tùn lósì. Kí nìdí? Ìdí ni wípé kí ni kò sí ẹnì kankan tí wọ́n fẹ́ kọjá wípé kí ni nǹkan tó dára kọ́kàngùn sí ọmọ ẹnìkejì rẹ̀. Nǹkan tí wọ́n mọ kálukú mọ́dún lórí ni wípé sọ nǹkan tó dára àtọ̀dọ̀ òun ló gbọ́dọ̀ kángun sí. Àwọn kan tó wá bá débi wípé kí ni ó tẹ̀ burú jáì, òun ni wípé kí ni nínú ìjọ àbí nínú ilé, nínú ẹbí àbí nínú ara, tí ẹnìkan bá ní òye àbí ìmọ̀ràn kan tó dára, kò sì bí ìmọ̀ràn tó sì lè dára tó, kò sì bí òye tó sì lè dára tó, níwọ̀n bá tí ètí ṣe àwọn ni wọ́n mú ìmọ̀ràn yẹn wá, wọ́n sì rí wípé kí ni àwọn bí ìmọ̀ràn yẹn dànù. Wọ́n rí pé àwọn kọ̀ wípé àwọn ṣe gbogbo ọ̀nà láti pé kí ìmọ̀ràn yẹn káwọn yẹn kí wọ́n mọ̀ gbà wọlé, bóyá nítorí ipò tí wọ́n wà àbí torí owó tí wọ́n ní. So èyí wá mú ìdádúró àti ìfàsẹ́yìn àti mọ́ yí lójú kan náà bá ìjọ Ọlọ́run, bá ẹbí, bá ìdílé àti bá àdúgbò àti agbègbè. So èyí tí kò tọ́ sí èmi àti ẹ̀yin láti máa ṣe gẹ́gẹ́ bí ẹni tá à ń pè ní Kìrìsìtẹ́nì, gẹ́gẹ́ bí ẹni tá à ń pè ní ọmọ Ọlọ́run, gẹ́gẹ́ bí ẹni tá à ń pè ní àyànfẹ́ Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wọn àti wọ́n ti rí wípé kí ni nǹkan wọ̀nyí nǹkan tó dára ni, àwọn sì nífẹ̀ẹ́ sí, ṣùgbọ́n ọ̀tọ̀ sí àwọn ọ̀tọ̀ lẹ́ni tó tọ́ sí. Kí ni tí wọ́n ṣe? Wọ́n ṣe gbogbo ọ̀nà láti rí wípé àwọn mú nǹkan yẹn àwọn bàjẹ́. Wọ́n àmọ́ sọ wípé bó ni wọ́n ní bí wọ́n ti máa ń sọ Yorùbá wọn, kàkà kí kinní kan máa ń jẹ̀wà ni àyàfi ṣòfò dànù ni. Mọ̀mọ́ sọ nígbàgbọ́ wípé orí burúkú àwọn òwe ni àwọn wọ̀nyí táwọn èèyàn máa ń pa, àwọn òwe tí ò ní túmọ̀. So nǹkan tí ó bá tọ́ sí ọ, tí ò yẹ ọ, tí ò tọ́ sí ọ, ẹni tó bá tọ́ sí fílẹ̀ fún kó ṣe kíni o, kó mú. Nǹkan yìí kò tọ́ sí ọ, ó wá wò wípé torí pé ó sàti dá àbí torí pé ó ti wù ọ́, àfi dandan kó ṣe kíni o, kó jẹ́ tirẹ̀. No, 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 no. Inú Ọlọ́run ò lè dùn sí. Tí ó bá fi tipa mú gangan gangan gangan, inú Ọlọ́run ò lè ṣe kíni o, kò lè dùn sí ọ. Ètò túmọ̀ sí pé nǹkan yẹn tó bá mú wàhálà, ẹrù, ìnira, ìdààmú ní ọjà sí ayé rẹ̀. So ẹ jẹ́ ká kọ̀ sí lára Bóásì, èyí tí Ọlọ́run fẹ́ kí èmi àti ẹ̀yin ká mọ̀ nìyí. Kí ni Bóásì ṣe? Bóásì jẹ́ olóòótọ́ láàrin ní gbogbo ọ̀nà sí Ruth àti Naomi, àti sí èyí ìbátan tó tún súnmọ́ Naomi ju òun lọ. Ẹ jẹ́ ká wò ó, Bóásì lè lo àǹfààní yẹn wípé kí ni òun ò kú lọ bá, òun ò sì lọ bá Naomi pẹ̀lú, òun fúnra rẹ̀ lọ wá, kó sì gbé ìgbésẹ̀ èyí tí ọ̀tọ̀ àti èyí tó yẹ láti sọ Ruth di bẹ́ẹ̀ sí pé aya rẹ̀. Ṣùgbọ́n Naomi Bóásì kò ṣe léyìí. Ó jẹ́ kí ó di mímọ̀ fún Ruth wípé kí ni ìbátan tó tún súnmọ́ wọn ju òun lọ, ó ṣe kí ni o, ó wà láyé, ó sì wà láyé. So àfikún wọn kọ́kọ́ lọ sọ fún náà, tí ọba wa ṣèṣe ìbátan sí dédé, ògo ni fúnra lókè ọ̀run, dìde dúró. Ṣùgbọ́n tí ọba sì ṣèṣe ìbátan sí náà, ẹ jẹ́ pé ìgbà yẹn lòun ó tó wá gbégbèsè láti ṣèṣe ìbátan sí. Amen. Amen. Amen.
Amen.
So Ọlọ́run fẹ́ kó di mímọ̀ fún èmi àti ẹ̀yin pé kí ni a gbọ́dọ̀ jẹ́ olójú kò rí kò kúrò níbẹ̀. Olè jìbìtì ènìyàn ní máa jẹ́ olójú kò rí kò kúrò níbẹ̀. Ìkà ènìyàn, ẹni bí ènìyàn ní máa jẹ́ olójú kò rí kò kúrò níbẹ̀. So ẹni tá a bá sì ti ń pè ní ìkà ènìyàn, oníṣẹ́ ibi, èèyàn búburú, ẹni tí ó fẹ́ àlàáfíà àti ohun tó dára fún ọmọ ẹnìkejì, ó ti di àjẹ́, ó ti di oṣó, ó ti di èmèrè, ó ti di ẹlẹ́bọ ológun, ó ti di àìbẹ̀rẹ̀ tí pé gbogbo àwọn tí wọ́n ń ṣiṣẹ́ ibi yẹn, Sátánì gangan, ó ti di Sátánì. Nítorí pé kí ni iṣẹ́ tí Sátánì ṣe? Kí ni iṣẹ́ tí oṣó, àjẹ́, èmèrè, ẹlẹ́bọ ológun ṣe? Tẹ́bí iṣẹ́ pé kí wọ́n máa bá tọmọ ẹnìkejì jẹ́ ni, kí wọ́n máa dí ọmọ ẹnìkejì lọ láti gbáre ni, kí wọ́n máa tako ìṣeré ọmọ ẹnìkejì, tẹ́bí iṣẹ́ wọn nìyẹn. So tí wọn náà bá ti wá jẹ́ ni tí ń ṣe ìbàjẹ́ ọmọ ẹnìkejì, tí ń jẹ́ ọmọ ẹnìkejì láti débi ire, láti gbáre, àbí láti máa bọ́ ọmọ ẹnìkejì jẹ, àbí láti máa kẹ́gàn ọmọ ẹnìkejì, láti máa yẹ ọmọ ẹnìkejì, ìyàtọ̀ oníbẹ̀ láàrin wa àti àjẹ́, oṣó, èmèrè, àwọn ẹlẹ́bọ ológun, àwọn ìka ènìyàn, àwọn oníṣẹ́ ibi búburú bá gbogbo, ìyàtọ̀ níbẹ̀ láàrin yín. Kò sí ìyàtọ̀ kankan láàrin yín. Ó túmọ̀ sí pé ìwọ gangan fúnra rẹ tó ń ṣe irú wa bẹ́ẹ̀, tó ní àwọn irú wa bẹ́ẹ̀ lọ́wọ́, àjẹ́, oṣó, èmèrè, ẹlẹ́bọ ológun ni wọ́n náà.
Èyí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn yẹn fi ba ìjọ Ọlọ́run jẹ́ nìyí, tí ìjọ Ọlọ́run wá di ìjọ ayé. Èyí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n fi ba ìdílé jẹ́ nìyí, tí ìdílé ọmọ Ọlọ́run wá di ìdílé tó di ìdílé Sátánì. Lẹ́wọ̀n àmọ́ rí ọkọ àtaya tí wọ́n mọ̀ sọ ọkọ ọ̀rọ̀ síra wọn. Ẹ mọ̀ rí àwọn ọmọ àti bàbá, ìyẹn ẹ̀gbọ́n àtàbúrò àti bàbá àti ìyá, gbogbo wọn, wọ́n àmọ́ sọ ọkọ ọ̀rọ̀ síra wọn. Àlàáfíà wà ní sínú ilé mọ́, àlàáfíà ò sí nínú ìjọ mọ́. Bẹ́ẹ̀ náà ni nínú agboolé mìíràn, bẹ́ẹ̀ náà ni ní àdúgbò mìíràn, bẹ́ẹ̀ náà ni ní agbègbè mìíràn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn orílẹ̀-èdè tí wọ́n ní wàhálà, kò sí nǹkan méjì tó fà ju pé kíni àwọn kan báyìí lọ, nítorí pé kíni ìtọ́ tọ́sí ẹnì kíní wọ́n kọ̀ láti fi fún un. Àwọn kan bá jẹ́ kí n ṣe mú lápẹ̀rẹ̀ láti inú ìdílé. Àwọn kan wọ́n ṣe títí wọ́n sì bà ayé ara wọn jẹ́, wọ́n tún wá bà ayé àwọn ọmọ jẹ́ débi pé ayé àwọn ọmọ ọmọ náà sì ṣe kíni èsù tó ń bàjẹ́ lọ. Lọ́nà wo? Òun ni wípé kíni ọkọ ọmọ sọ pé níwọ̀n bá tó wò tí ì ralẹ̀, wọn ò bí ìyàwó òun dà tó gbọ́dọ̀ ralẹ̀. Nígbà tó lọ wá sọ wípé kíni ìyàwó rẹ̀ ní kọ́kọ́ náfọ̀ní àti ralẹ̀ ńkọ́, kí ló dé tó fà ìsílẹ̀ kó wọn ṣe kíni kọ́ ralẹ̀ kọ́ kọ́lé rẹ̀? Tó bá yẹ pé mọ́tò ní kí ló tó filẹ̀ kọ́ ra ọmọ mẹ́ra yẹn ìgbà ó dìgbà tó bá tó ṣe tiẹ̀ kí ẹ̀kún tó sí fún wọn náà ni ọmọ ọba takú pẹ̀lú mi sì ṣe bẹ́ẹ̀ títí ó ṣe kíni. Bàbá kan tẹ́ bẹ́ẹ̀ tí mo tiẹ̀ mọ̀ dáadáa tí wọ́n máa ń ròyìn rẹ̀ fún mi lónìí. Bàbá yẹn, ìjọ kan mo rí tí àwọn yòókù ẹgbẹ́ rẹ̀ tí wọ́n kó làlí fọmọ tí ọmọ tó jìnnà sí pátápátá, tó yẹ pé ọmọ rẹ̀ pátápátá ní í ṣe bóyá àbí kẹ́nu ọmọ rẹ̀ ni, ọmọ sì kó làlí fún bàbá yẹn. Bàbá wọn á sọ fún àwọn yòókù, sẹ́ẹ̀rí bọ́mọ sí láàrífín, sẹ́ẹ̀rí bọ́mọ sí kí ló fà àrífín? Òun ló fà, nítorí pé kí ni ìgbà tí ìyàwó rẹ̀ lówó lọ́wọ́ tó wò tí ní ìyàwó rẹ̀ náfààní àti rówó, ìgbà yẹn ìyàwó rẹ̀ sì ń ralẹ̀ ńkọ́lé. Kí ni bàbá yẹn ṣe? Kí ni bàbá yẹn mọ̀ sí? Bàbá yẹn wá ń gbowó yẹn, ilẹ̀ yẹn àti owó yẹn ń nà. Bí bàbá yìí àrí iná ìyàwó tó sọ òun ní kó ní kọ́ mọ́ mójútó, yóò mọ́ gbowó lọ́wọ́ bàbá yẹn, lọ́wọ́ ìyàwó rẹ̀. Ìtọ́ba gba ẹ bóyá ti pè nǹkan tó yẹ kó ná 100 sí, yóò gba mílíọ̀nù 5 lọ́wọ́ ìyàwó, yóò sì sowó yẹn báṣubàṣu. Ètò tó wá dàbí rẹ̀ ní wípé kí ni kò á ní ṣiṣẹ́ yẹn bó ṣe kó ṣiṣẹ́, bó ṣe kó ṣe títí ó sì ṣe bẹ́ẹ̀, ó sì jẹ ìyàwó òrùn, ìyàwó òrùn sì ní kankan mọ́. Ìgbà tán lórí ìyàwó débi pé ìyàwó á di ẹni tó yẹ pé kí ni ó mánéjì níwájú ilé. Ìyàwó tó yẹ pé ó ń ka mílíọ̀nù tẹ́lẹ̀, ó wá di ẹni tó yẹ pé kí ni àti rí àpò ogún àpò òrejọ ó di wàhálà. Lónìí òun náà ti di ẹni tó yẹ pé kí ni kò ní kankan, nítorí pé láti ilẹ̀ wá gangan iṣẹ́ tiẹ̀ gangan kò ṣe. Dípò kó wá fọwọ́sowọ́pọ̀ láti mú kí ìdàgbàsókè dé bá ìyàwó rẹ̀, kí àwọn méjèèjì kí wọ́n jọ mọ́ gbèrú sí i, àrí pé ó sọ látakò. Lónìí kọ́ ọba jẹni tí ń ráàyè káàkiri, èkìsà ni mọ́ ń wọ̀ káàkiri. Bẹ́ẹ̀ lóòótọ́ ti sọ̀rọ̀ náà lẹ́lẹ́kìsà, ṣùgbọ́n òun gangan fúnra rẹ̀ tiẹ̀ tó wá burú ju títí ìyàwó lọ. Nítorí pé àwọn ọmọ tí wọ́n mọ̀ sí gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀, kí ni àwọn ọmọ ṣe? Àwọn ọmọ wọn ń gbé ìyà níwọ̀nba tí wọ́n lè ṣe. Ó wá jẹ́ kí àwọn ọmọ náà kí wọ́n tún jẹni tí àwọn náà wá tún di oró fún àwọn ọkọ títí wọn náà wípé n tí bàbá wọn ṣe fún ìyá wọn, àwọn náà nígbà kí ẹnikẹ́ni kò ṣe bẹ́ẹ̀ fún àwọn. So ìyá àwọn ọmọbìnrin, so wọ́n wá sọ̀rọ̀ fún gbogbo àwọn ọkùnrin tí wọ́n fẹ́ wọn láti lera mọ́ wọn. Ẹni ẹ̀ wo nǹkan tí bàbá yìí ṣe, ìwà orí burúkú gbà nílé. Ọlọ́run sọ fún èmi àti ẹ̀ wípé kíni ká mọ̀ sí jẹ́ ẹni tó jẹ́ wípé kíni ó fẹ́ràn láti máa jẹ́ búrẹ́dì sí pé àti máa mú nǹkan ọmọ ẹnìkejì mọ́ títí ẹ̀. Ó fẹ́ràn láti máa jẹ́ alátakò ọmọ ẹnìkejì nígbà tó bá di wípé kíni ó bá fẹ́ wọnú ògo, yóò máa sọ pé níwọ̀n bá tí mi ò tí òun ò tí òun ò ti wọ̀ ọ́, so ọmọ ẹnìkejì náà ò ní wọ̀. Tí ìwọ bá wọ̀ tóun bá wọ̀, sọ ọmọ kíni tí ó ti bẹ̀ jáde. Ó sì ṣe pé nípa wíwọnú ògo títí ẹ̀ ni ó mú kí ìwọ náà kọ́ wọnú ògo. Bóyá òun nípa ìgbà tó bá wọnú ògo nípasẹ̀ tiẹ̀ wọ́n náà ti wọnú ògo ọmọ bẹ́ẹ̀, kí ló tó fi ń ṣe ìlara àti ìbínú rẹ̀? Amen. Ìyẹn nìkan kọ́ nínú ìjọ Ọlọ́run, á rí i pé ó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ìránṣẹ́ Ọlọ́run tó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run tó gba ìpè gangan tó wà lórí ìjọ, ó ń takò àwọn ọmọ ìjọ níwọ̀n tí wọ́n bá ní ìmọ̀ ìran rere láti mọ̀ sókè ni láti má jẹ́ kí ìran rere kó wá sí ìmúṣẹ. Nítorí pé tó dúró lé lórí ni wípé níwọ̀n bá tí ìran wọn bá ti ti ọ̀dọ̀ tí ẹ̀ wá, ó túmọ̀ sí pé gbogbo ọmọ ìjọ tó bá ti ní ìran gidi, ìran tí ọ̀dà ni. Kí ni yóò mọ̀ ṣe? Yóò wá dúró láti rí pé kí ni ìran táwọn ọmọ ìjọ yẹn ní àkọ́kọ́ yẹ pé àtọ̀dọ̀ tòun ló ti wá, yóò wá wá láti bàjẹ́, yóò wá láti bàjẹ́ mọ́ wọn lọ́wọ́, yóò mọ̀ dí wọn lọ́wọ́ láti pé kí ìran kan mọ́ wá sí ìmúṣẹ. Lẹ́yìn ìgbà tó bá pẹ́ díẹ̀, yóò wá padà tún lọ wá ọgbọ́n dá sí láti rí pé kí ni láti lọ yí nǹkan yẹn padà, láti sọ ọ̀rọ̀ yẹn di títí tiẹ̀ padà. Á rí pé gbogbo nǹkan wọ̀nyí kó bá ìjọ. Bẹ́ẹ̀ náà ni àwọn àgbàlagbà míì nínú ìjọ, bẹ́ẹ̀ náà ni àwọn tí wọ́n jẹ́ alága Ẹgbẹ́ àti ẹlẹ́gbẹ́jẹgbẹ́ nínú ìjọ àbí ní àdúgbò. Bẹ́ẹ̀ náà ni àwọn olórí ẹbí mìíràn bẹ. Àwọn kan bẹ jẹ́ pé àwọn tí í ṣe olórí ẹbí, ṣùgbọ́n nítorí wípé kí ni, Ọlọ́run bò wọ́n láṣìírí, wọ́n wá lo ipò wípé Ọlọ́run bò wọ́n láṣìírí yẹn láti mọ̀ fi ṣe kí ni, láti mọ̀ fi jẹ́ alátakò fún bẹ́ẹ̀ ti pè àwọn tí wọ́n bá ní ìran rere. Wọ́n á mọ̀ sọ wípé kí ni, o ò lówó lọ́wọ́, o ní ọ̀rọ̀ ń bẹ lẹ́nu rẹ, ọ̀rọ̀ wo ní bẹ lẹ́nu rẹ, o ò lówó lọ́wọ́, o ní ìran dára, sọ yẹ kó o ní ìran, ìwọ tó lówó lọ́wọ́. Ìyẹn pé nígbà tí èèyàn ti lówó lọ́wọ́ yẹn, kò yẹ kó ṣe kíni, kò yẹ kó níran. Eléyìí àmọ́ ìgbà tí mo ti bá pàdé dáadáa, wọ́n ti ṣe sèmi gan lọ́pọ̀lọpọ̀ gbà. Bẹ́ẹ̀ ni nínú olúru Ọlọ́run, nínú ìjọ Ọlọ́run, nínú ẹbí àti ní àdúgbò àti ní agbègbè. Ṣùgbọ́n nǹkan tí ò yá àwọn yẹn ni wípé kíni, ẹni tí ó ní ìran, wọn ò lè jí ìran rẹ̀ gbà mọ́ lọ́wọ́. Òun ló ní ìran. Tí ẹ bá kọ́pì ìran rẹ̀, kò lè dàbí kí òun gangan kó ṣe kíni, kó ṣe kó mójútó ìran rẹ̀. Ìtọ́ sọ lẹ gbọ́, orí rẹ̀ lẹ́tì mọ́ ṣiṣẹ́ lórí, ṣùgbọ́n etí ń bẹ nínú rẹ̀ gangan kọ́, mélòó lẹ fẹ́ gbà nínú rẹ̀? Ẹ lè rí gbà, nítorí wípé kí ni, ìkáwọ́ rẹ̀ ló wà. Àfi fún láti ọ̀run ni, kò jí láti ibì kan wá. So kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe, kò lè dàbí òun gangan tí ó níran. So fún ìdí èyí, má jẹ́ ẹni tó ń jẹ́ alátakò fún ìran ọmọ ẹnìkejì. Gbọ́ mi, Ọlọ́run ti mú èmi àti ẹnì kọ̀ọ̀kan wa wọnú yàrá ẹ̀rí rere lọ. Ohun tó kù ọ́ kù láti mú kí àwọn ẹ̀rí rere rẹ kí ọmọ pọ̀ sí lójoojúmọ́, kọ́mọ ga sí lójoojúmọ́, láti mú kí ọmọ gba àwọn ìyanu ayọ̀ ìtí ọmọ mú kọ́ ọmọ ní ẹ̀rí tuntun lójoojúmọ́. Òun náà lélẹ́yìí, máa ṣe gbogbo nínú òtítọ́ àti ní òdodo gẹ́gẹ́ bí ìfẹ́ àti òtítọ́ àti ìlànà Ọlọ́run. Má jẹ́ ẹni tó ṣe kíni o, tó ṣe ìlara ẹ̀bùn ọmọ ẹnìkejì. Má jẹ́ ẹni tó mú nǹkan ọmọ ẹnìkejì tó sọ di tiẹ̀. Má jẹ́ ẹni tó ṣe kíni, tó dúró láti máa sọ wípé ìtọ́ jẹ́ tọmọ ẹnìkejì ní owó òun. Tó lóòótọ́ ọmọ ẹnìkejì lè mọ̀ mọ̀ wípé a kíní yìí bóyá ti pè nǹkan tí ọtọ́ sóhun ni, ṣùgbọ́n ìwọ tó mọ̀, jẹ́ kó di mímọ̀ fún ọmọ ẹnìkejì wípé kí ni nǹkan yìí o, ìwọ ló tọ́ sí ìgbà tọ́ba wa lóhun ọ̀fẹ́ ńgbà náà, gẹ́gẹ́ bí Bóásì ṣe sọ, ìwọ wa lè mú mẹ́kọ́ lórí pé òun ọgbọ́dọ̀ jọ kó di mọ̀ wípé ok, tí ọba tọ́ sí ọ, tọ́ba wọ̀, ṣé àǹfààní bẹ fẹ́mi láti mú. So pẹ̀lú àwọn ẹ̀rí tó dájú, tá a bá tẹ̀síwájú, á rí gbèsè tí Bóásì gbé láti mú kí àwọn nǹkan wọ̀nyí kí ó padà bọ́ sí òun lọ́wọ́ nígbà tí ìbátan tó tún súnmọ́ wọn jù bẹ́ẹ̀ lọ kò sí kí ni ọkọ̀ láti ṣe. Ṣùgbọ́n gbogbo ẹ̀ tó bá ṣe, ṣe nínú òtítọ́. Àìpé tó bá ti ṣe nínú òtítọ́, Ọlọ́run ṣetán láti tì ọ́ lẹ́yìn, láti gbárùkù tì ọ́, láti sọ ọ́ lágbára. So ẹ jẹ́ ká kó àwòkọ́ṣe rere lára Bóásì. Èyí ni ohun tọ́lọ́run fẹ́ kí ó di mímọ̀ fún wa. Ó fi Rúùtù lọ́kàn balẹ̀ wípé lóòótọ́ mo jẹ́ ìbátan yín, ṣùgbọ́n ẹni tó tún súnmọ́ yín jù mí lọ, ó sì kí ni o, ó wà. So fún ìdí èyí, ṣe sùúrù, ń lọ rí láti ṣàlàyé fún un. Nígbà tí mo bá ṣàlàyé fún un, ntọ́ bá wí, tó bá ṣetán láti ṣiṣẹ́ ìbátan dédé, ṣùgbọ́n tí ó bá ṣetán, ẹgbẹ́ ìgbà yẹn lèmi ó tún ṣetán láti ṣiṣẹ́ ìbátan sí ọ. Now ní ìdànù kan tó pé àdànù dúró ní ẹsẹ̀ 13 tí a wà yìí, kí ló ń tọ́lọ̀ fẹ́ kí èmi ẹ̀ka tó mọ̀ ká tó ń dìmú ní kókó? Òun ni wípé kí ni bóun ṣe mú wa wọnú yàrá ẹ̀rí ìyanu lọ ni. Kò sí lásìkò òun ọ̀kan mú wa wọnú yàrá ẹ̀rí ìyanu lọ nìkan, ṣùgbọ́n òun tó ti ṣètò àwọn ènìyàn kalẹ̀, èyí tó jẹ́ wípé kí ni gbogbo wàhálà tó yẹ kó o ṣe, gbogbo dààmú tó yẹ kó o ṣe, àwọn ni wọ́n mọ̀ bọ́ sí gbogbo ẹ̀. Amen. Dìde dúró. Gbogbo wàhálà tó yẹ kó o ṣe, gbogbo ìdààmú tó yẹ kó o ṣe, àwọn ni wọ́n mọ̀ sí kí ni, àwọn ni wọ́n mọ̀ sí dìde dúró, àwọn ni wọ́n mọ̀ bọ́ sí gbogbo ẹ̀. Ohun tí wọ́n nídìí ni wípé kí ni, sáà mọ̀ wà níbi tí Ọlọ́run bá fẹ́ kó wà, sáà mọ̀ ṣe gbogbo gẹ́gẹ́ bó ṣe wù Ọlọ́run. Tí wọ́n bá ti ń ṣe léyìí, ìwọ fi yòókù rẹ̀. Ẹ yẹ ká wo ìrìn àjò tó yẹ kí Rúùtù rìn. Wáyé sọ fún Rúùtù wípé fọkànbalẹ̀, màá mójútó àárín yẹn, màá bọ́ ṣe gbogbo ẹ̀. Tí ìwọ náà bá dúró nínú ìfẹ́ Ọlọ́run tó jóró títọ́, tó ń jẹ́ kí àkọsílẹ̀ rere kó wà nípa rẹ̀, Ọlọ́run náà ti gbé àwọn kan kalẹ̀ nítorí rẹ̀ láti jẹ́ olùrànlọ́wọ́ àti alágbàrùkù tiwọn náà, láì jẹ́ pé kíni gbogbo nǹkan tó yẹ kó ṣe, wọ́n sọ fún ọ wípé má ṣe yọnu, àbọ̀ mójútó gbogbo ẹ̀. Ọlọ́run ti fi eléyìí, ó ti fi hàn mí lọ́pọ̀lọpọ̀, mo ti sábà parí lọ́pọ̀lọpọ̀ tó yẹ pé kí àwọn kan bẹ tó yẹ kí n ṣe, tí wọ́n sọ fún pé no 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 no, fọlọ́lẹ̀, àwọn gà mọ̀ mójú láti bẹ̀rẹ̀ dé parí, wọ́n sì mójú láti bẹ̀rẹ̀ dé parí. Gbogbo wàhálà tó yẹ kí n ṣe, èyí ṣe kankan, ó wá dàbí pé mo rí gbogbo nǹkan yẹn lọ́fẹ̀ẹ́. So tó bá jẹ́ olótìtọ́ àti olódodo, tó ń ṣe gbogbo nínú ìfẹ́ àti darí Ọlọ́run alààyè, tó mọ mú nǹkan mọ́ kan, tó sì sí lára àwọn tí wọ́n ṣèbàjẹ́ ọmọ ẹnìkejì, Ọlọ́run jẹ́ kó di mímọ̀ fún ọ wípé kíni, Ọlọ́run jẹ́ kó di mímọ̀ fún èmi wípé kíni, nínú yàrá ògo, yàrá ẹ̀rí, yàrá ìyanu Èyí tó mú wa wọ̀ yìí, a ní wàhálà kankan tá a fẹ́ ṣe, nítorí pé kí ni àwọn tí wọ́n mọ̀ bá wa ṣe wàhálà yẹn, ó ti gbé wọn dìde, yóò sì mọ mú kí gbogbo kọ́ mọ́ rọrùn fún wa. So ibi láti gbé dáa dúró fún títò ní nìyí. Tó bá dọ̀la, á tún mọ tẹ̀síwájú nínú rẹ̀. Ẹsẹ̀ 13 àti 12 òun ni a sì kà. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún ìbẹ̀rẹ̀ ọ̀tun mìíràn tó tún ti bẹ̀rẹ̀ nínú ayé mi, láti mọ fọ̀rọ̀ rẹ bọ́ mi, láti mọ fọ̀rọ̀ rẹ kọ́ mi, láti mọ fọ̀rọ̀ rẹ darí ayé mi, láti mọ mú mi gbé nínú ìfẹ́ rẹ, láti mú ẹsẹ̀ mi dúró nínú àṣẹ rẹ àti ìlànà rẹ. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé o fún ìbẹ̀rẹ̀ ọ̀tun rere mìíràn ìtí wọ́n tún ti bẹ̀rẹ̀ pẹ̀lú mi, àì láti máa kọ́ mi, láti máa tọ́ mi, láti máa darí, láti máa fẹsẹ̀ mi ní ọ̀nà, láti mú kí ẹsẹ̀ mi kó lè dúró gbẹngbẹ nínú ìfẹ́ rẹ, nínú àṣẹ rẹ, nínú ìlànà rẹ, láì yẹsẹ̀, láti mú láti lọ sọ bí alágbára nínú rẹ, èyí yóò sọ ògo kan tí ó lè mú mi ṣubú kò níwájú rẹ. Ògo ni fún orúkọ rẹ bàbá, ògo ni fún orúkọ rẹ ọmọ, ògo ni fún orúkọ rẹ mímọ́. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀, mo sọ wípé o ṣé. Ayérayé, mo dá gbogbo òyìn ògo lápadà sọ́dọ̀, mo sọ wípé o ṣé. Èmi àìlè mọ́ bẹ̀rẹ̀, àgbà ọpẹ́ àti ìyìn mi. Ayérayé bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Ológo jùlọ, gba ọpẹ́ àti ìyìn mi. Títí ayé lèmi ò mọ yìnyín ọ́, ayé lèmi ò mọ gbórúkọ rẹ ga, lèmi ò mọ fọpẹ́ yàtọ̀ forúkọ rẹ. Mo sọ pé o ṣé Olúwa, o ṣé ológo jùlọ, o ṣé olórí ọ̀fẹ́, o ṣé. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dúpẹ́ fún ìbẹ̀rẹ̀ ọ̀tun rere mìíràn ìtú ọ̀tun bẹ̀rẹ̀ pẹ̀lú mi, láti máa ṣàṣepé ìgbàlà ọ̀tun ìtọ́ta ijú ti àwọn oṣù tó ti kọjá lọ nínú ayé mi. Mo dúpẹ́ fún ìbẹ̀rẹ̀ ọ̀tun tó tún bẹ̀rẹ̀ nínú ayé mi, láti mọ mú ẹsẹ̀ mi dúró àti láti mọ sọ mi dálágbára nínú rẹ, láti mọ borí ègún, èpè àti ogun ọ̀tá àti Jésù pátá gbogbo. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo yìn ọ́ lógo, mo gbórúkọ rẹ, mo fọpẹ́ àti mo sọ wípé o ṣé èyí fún ìbẹ̀rẹ̀ ọ̀tun tí wọ́n tún ti bẹ̀rẹ̀ pẹ̀lú mi, àì láti mọ tẹ̀síwájú pẹ̀lú, láti mọ mú mi rìnrìn àjò mi, láti mọ bá mi rìnrìn àjò mi nípa kíkọ́ mi ní ọ̀rọ̀ rẹ, nípa bíbọ́ mi ní ọ̀rọ̀ rẹ, nípa fífún gbóhùn rẹ nígbà gbogbo, láti mọ ṣe mi yẹnu gbogbo, láti mọ sọ mi dàlágbára nínú rẹ, níjẹ́ pé kì yóò sí ogun, ègún, èpè àti májẹ̀mú kan èyí tí ó lè mẹ̀mí, àbí kò ṣe pé ìbọn kan lòun sì mọ ti lọ lóró, èyí tí ohunkóhun kò fi lè mú mi kúrò nínú ìfẹ́ rẹ. Bàbá, mo sọ wípé o ṣé o. Ológo jùlọ, mo sọ wípé o ṣé. Atóbijù, mo sọ wípé o ṣé. Ní gbogbo ọ̀nà mo yìn ọ́, àní mo gbórúkọ rẹ ga. Mo sọ pé kábíyèsí rẹ Ọlọ́run ọba ayérayé, mo sọ pé kábíyèsí rẹ Ọlọ́run ọ̀gá ògo. Mo dá gbogbo ògo ìyàn ọlá padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyàn ọpẹ́ àtọ́lá padà sọ́dọ̀ rẹ. Mo ṣe ọlọ́ba àwọn ọba, Olúwa àwọn olúwa, Ọlọ́run àwọn ọlọ́run. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ìjẹ́rìí wà láàyè àti agbára rẹ nínú ayé mi ní ojoojúmọ́, fún ìjẹ́rìí agbára rẹ àti wà láàyè rẹ nínú ayé mi ní ojoojúmọ́, nípasẹ̀ ọ̀rọ̀ rẹ èyí tó fi mọ́ mi pọ̀ ní ọgbọ́n, ìmọ̀ àtòyè, àti láti mọ tó àṣírí ìjọba òkùnkùn àti Sátánì mọ́ sí mi lọ́wọ́ ní ojoojúmọ́, láti mọ ìjàsán tó daṣẹ́ lọ nínú ìgbà ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo yìn ọ́ lógo, mo gbórúkọ rẹ ga fún ìjẹ́rìí agbára àti ìwà láàyè rẹ nígbà gbogbo ní ojoojúmọ́ nínú ayé mi, àì láti mọ ràn mí lọ́wọ́, láti mọ tì mí lẹ́yìn, àì láti mọ kọ́ mi ní ọ̀rọ̀ rẹ, láti mọ tú gbogbo tí ń ṣàṣírí ọ̀tá òkùnkùn àti ègún àti ìgbà àti ibi sí mi lọ́wọ́, láti mọ mú mi borí gbogbo wọn bábátà, láti mọ sọ mi di alágbára nínú wọn, àì láti mọ jẹ́ káṣírí wọn kó gbò lórí ayé mi. Olúwa, ọmọ ṣé o. Olúwa, fún ọ̀rọ̀ rẹ tí wọ́n fi gbọ́ tó fi kọ́ mi, láti mọ tú àṣírí wọn sí mi lọ́wọ́, láti mọ fi ilé àtàrà dí gbogbo ọ̀nà yòókù tí wọ́n gbà yọ sí mi. Mo sọ wípé o ṣé bàbá, mo sọ wípé o ṣé ọmọ, mo sọ wípé o ṣé ẹ̀mí mímọ́. Atóbi gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Ògo ni fún orúkọ rẹ Ọlọ́run ayérayé, ògo ni fún orúkọ rẹ Ọlọ́run atóbi jù, mímọ́ mímọ́ jùlọ, gba ọpẹ́. Mo yìn ọ́ o, mo mọ rírì títóbi rẹ lórí ayé mi, ìbà rẹ Ọlọ́run agbára. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, mo béèrè fún ìdáríjì nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mí di mímọ́. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ṣé kí ni o? Sọ mí di mímọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, àánú àti oore ọ̀fẹ́ ni mo béèrè fún. Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mí di mímọ́. Èmi béèrè fún ìdáríjì bàbá Nínú àánú àti ìrọ̀fẹ́ ìtọ́ga tó jẹ́ jùlọ, bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Àìní onírúurú ọ̀nà tí mi gbà ṣe níwájú rẹ, bàbá, àánú ni mo béèrè fún o. Bàbá, ṣàánú fún mi, ó yá dáríjì mi, sọ mi di mímọ́, dáríjì mi, sọ mi di mímọ́. Nínú àánú àti ìrọ̀fẹ́, bàbá, ṣàánú fún mi, dáríjì mi, wá sọ mi di mímọ́ nínú agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, nínú àánú àti ìrọ̀fẹ́ tó ga jùlọ, fi ẹ̀jẹ̀ Jésù Kristi pa gbogbo ohunkóhun tá a kọ nípa mi rẹ́ níbi ní búburú ní àìdára. Ohunkóhun yóò tá a kọ nípa mi tí ò dára, tí jẹ́ ti bí, ẹ̀jẹ̀ Jésù Kristi fi pa wọ́n rẹ́. Ẹ̀jẹ̀ Jésù fi wẹ̀ mí mọ́, fi sọ mi di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi fi dá mi láre ní gbogbo ọ̀nà níwájú ẹnikẹ́ni yòówù kó jẹ́ ní gbogbo mẹ́rin àgbáyé, ní gbogbo yòówù kí n lè dé. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ayérayé bàbá, nínú àánú àti ìrọ̀fẹ́ tó ga jùlọ, gbogbo yòókù ká lè kọ nípa mi níbi ní búburú ní àìdára, èyí tí kìí ṣe ti àlàáfíà, ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ káfáyà fi pa gbogbo ẹ̀rẹ́. Ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ káfáyà fi pa gbogbo ẹ̀rẹ́. Ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ káfáyà fi pa gbogbo ẹ̀rẹ́. Ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ káfáyà fi pa gbogbo ẹ̀rẹ́. Ayérayé bàbá, ẹni tó kọ́kọ́ ní kókó àní gbogbo yòókù tá a kọ nípa mi àbí tá a tún lè mọ kọ nípa mi níbi ní búburú ní àìdára, ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ káfáyà fi pa gbogbo ẹ̀rẹ́ pátá. Ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ káfáyà fi pa gbogbo ẹ̀rẹ́ pátá. Nínú àánú àti ìrọ̀fẹ́ tó ga jùlọ, ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ káfárí, ó yá fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mi di mímọ́, fi wẹ̀ mí mọ́, fi sọ mi di mímọ́, fi wẹ̀ mí mọ́, fi sọ mi di mímọ́, fi wẹ̀ mí mọ́, fi sọ mi di mímọ́. Tí gbogbo agbára ẹni tó fi ń jẹ́ Ọlọ́run, nínú àánú àti ìrọ̀fẹ́ rẹ, ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ káfárí, ó yá fi dá mi láre ní gbogbo ọ̀nà níwájú ènìyàn gbogbo, àìníbi gbogbo yòókù kí lè dé ní àgbàlá ayé. Olúwa, ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ káfárí, ó yá fi dá mi láre, ó yá fi sọ mi di mímọ́, ó yá fi dá mi láre níwájú gbogbo ènìyàn, àìníbi kí yòókù kí lè dé lágbàáyé. Ẹ̀jẹ̀ Jésù yá fi dá mi láre ṣe, ẹ̀jẹ̀ Jésù fi dá mi láre nínú àánú àti ìrọ̀fẹ́ rẹ, Jésù Kristi dá mi láre. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. Mo ní ká méjì sókè sókè kọ́ káwọ́ lérí àbí káwọ́ lé ọ̀run. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayé rẹ̀, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi lè mọ pọ̀ ní ọgbọ́n, ìmọ̀ àti agbára rẹ̀, láti mọ gbé nínú ìfẹ́ rẹ̀ àti nínú àṣẹ rẹ̀, láti mọ ṣe gbogbo nínú ìfẹ́ rẹ̀ àti nípa àṣẹ rẹ̀. Àdúrà rẹ̀ lọ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo bèrè fún agbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo bèrè fún agbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́, agbára àti àṣẹ ni mo fẹ́ agbé wọ̀ mí lójijì. Olúwa, láti sọ mí di alágbára àti àṣẹ nínú rẹ, láti mọ gbé nínú ìfẹ́ rẹ, nínú àṣẹ rẹ, láti mọ ṣe gbogbo nínú ìfẹ́, nínú àṣẹ rẹ, ní gbogbo rẹ, nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, ní gbogbo rẹ àti ayé mi. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, kún mi fún ẹ̀mí àti agbára àti àṣẹ rẹ ṣe. Iná ẹ̀mí mímọ́, agbára àti àṣẹ ni mo fẹ́ gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́, agbára àti àṣẹ ni mo fẹ́ gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́, agbára àti àṣẹ ni mo fẹ́ gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára àti àṣẹ ni mo fẹ́ gbé wọ̀ mí lójijì ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, agbára àti àṣẹ rẹ sẹ́, èyí tí èmi fi lè mọ jólóòtọ́ nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo yòówù kó kiri wa, pẹ̀lú gbogbo ènìyàn, ẹni yòówù kó wù kó jẹ́, nínú ẹbí, nínú ará, nínú ìjọ yẹn, pé gbogbo nǹkan tí màá bá ṣe nínú òtítọ́ àti nínú òdodo ní ti mọ̀ ṣe pẹ̀lú bẹ̀rù rẹ. Bàbá, kún fún ẹ̀mí àtàgbára rẹ. Àdúrà rẹ lọ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Ó yá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, Olúwa gbé wọ̀ mí lójijì, èyí tí èmi fi lè mọ ṣohun gbogbo àì nínú ìfẹ́ rẹ, nínú ìbẹ̀rù rẹ, nínú òtítọ́ àti nínú òdodo, èyí tí èmi fi lè mọ jó lótìtọ́ àti lódodo, àì nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo, pẹ̀lú gbogbo ènìyàn gbogbo, àì nínú ẹbí, nínú ará, nínú ilé, nínú àrèjọ, láàrin àdúgbò, láàrin agbègbè, Ọlọ́run, níbi yòówù kó kí lè dé. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́yìn láti mọ jólóòtọ́ ní gbogbo ọ̀nà, láti mọ jólóòtọ́ nínú gbogbo, láti mọ jólóòtọ́ pẹ̀lú gbogbo ènìyàn gbogbo àti pẹ̀lú Ọlọ́run alààyè, àìníwájú ènìyàn gbogbo àtiwájú Ọlọ́run alààyè. Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ sẹ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún fún agbára rẹ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Tó àdúrà yẹn gbà wo, O gbọ́dọ̀ gba agbára láti mọ jólóòtọ́ sí gbogbo ènìyàn, kì í ṣe nǹkan tó rọrùn, nítorí pé ìgbà míì bẹ nǹkan tí ó rí lẹ̀ tó jẹ́ tọmọ ẹnì kejì yóò jẹ́ nǹkan tó jẹ́ pé ìyá rẹ̀ ń jẹ ọ́ gidi gan, tó àmọ́ wò pé ah, eléyìí èmi ló yẹ kó tọ́ sí i. So tí ó bá sí iná ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run nínú ayé rẹ, ó rí wípé kí ni ó fẹ́ mú nǹkan ọmọ ẹnì kejì yẹn láti sọ tiẹ̀ pé tọ́ ok, kí n tiẹ̀ mú lọ́wọ́ lọ́nà nígbà tó bá yá ní ṣe kí ni tó bá yá tó sọ yẹn, Sátánì fi mọ́, ó fi ṣe kí ni, ó fi tì ọ́ sínú páńpẹ́ ni, ò ní lè dá padà tó bá yá. Ó ti di gbèsè sí Ọlọ́run, ó ti jẹ́ aláìṣòótọ́ bá wọn. So fún ìdí èyí, béèrè fún nẹ́ẹ̀mí àti agbára Ọlọ́run rẹ̀ tó jẹ́ pé ó fi lè jó lóòótọ́ pẹ̀lú gbogbo ènìyàn sí gbogbo ènìyàn nígbà gbogbo, débi wípé kò sí nǹkan náà tó lè jẹ́ nǹkan mẹ́ni kejì tí yóò ní ọ lára láti lè fi lé ọmọ kejì ọ pé gba nǹkan rẹ ni. So káwọ́ méjèèjì sókè, ìgbà kẹta la lọ yìí o, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, kún mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi lè máa jó lóòótọ́ nínú bẹ̀rù rẹ, ní òtítọ́ àtòdì rẹ sí gbogbo ènìyàn àti sí ìwọ Ọlọ́run alààyè pẹ̀lú. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún o, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún o, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, Olúwa gbé wọ̀ mí lójijì, èyí tí mo fi lè mọ tó lóòótọ́ àti olódodo àní sí gbogbo ènìyàn, níwájú gbogbo ènìyàn àní níwájú Ọlọ́run alààyè pẹ̀lú. Olúwa gbé wọ̀ mí, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, Olúwa gbé wọ̀ mí lójijì, èyí tí mo fi lè mọ tó lóòótọ́ àní sí gbogbo ènìyàn àti sí Ọlọ́run alààyè, níwájú gbogbo ènìyàn àní níwájú Ọlọ́run alààyè. Ọlọ́run ayérayé, kún fún ẹ̀mí mímọ́ àní nínú bẹ̀rù rẹ. Bàbá, ya kún fún ẹ̀mí àtagbára rẹ, ya kún fún ẹ̀mí àtagbára rẹ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sọ ká lọ nígbà kẹrin. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè máa jẹ́ni tó jólóòótọ́ nípa olóòótọ́ sọ́mọ kejì, nípa jíjẹ́ ẹni tí ò mọ jálàtakò sí ire ọmọ ẹnì kejì, àbí ẹni tí ò mọ ṣe ìlara ìran rere àbí ìṣe rere ọmọ ẹnì kejì. Èyí tí mo sọ jẹ́ ká ó yé wa. Àwọn kan bẹ wọn èrí kí jẹ́ pé nǹkan ọmọ ẹnì kejì ni wọ́n wù wọ́n, so àwọn yẹn wọn èyí jólóòótọ́, wọ́n mọ̀ dójú pé kí nǹkan ọmọ ẹnì kejì kó di títí wọn. So béèrè fún nẹ́ẹ̀mí àtàgbára Ọlọ́run. Káwọ́ méjèèjì sókè. Olúwa, kọ́ mi fún nẹ́ẹ̀mí àtàgbára rẹ̀, èyí tí mo fi lè máa jẹ́ olóòótọ́ sọ́mọ ẹnì kejì, láti má jẹ́ ẹni tí ń mú nǹkan ọmọ ẹnì kejì sọ́ di títì ẹ̀, láti má jẹ́ olójú kòkòrò sí nǹkan ọmọ ẹnì kejì, láti má jẹ́ bẹ́ẹ̀ tí pé adìtẹ̀ àbí alátakò ìran ọmọ ẹnì kejì, àbí tí wọ́n sọ pé òun fẹ́ sọ ìran ọmọ ẹnì kejì di títì ẹ̀ ní kókó rẹ̀, láti má jẹ́ ẹni tí wọ́n sọ nǹkan ọmọ ẹnì kejì di títì ẹ̀. Agbára àti nẹ́ẹ̀mí má ti lè jó lóòótọ́ láti má lè ṣe. Olúwa gbé wọ̀ mí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, yá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, yá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè, yá gbé wọ̀ mí lójijì, èyí tí mo fi lè máa jó lóòótọ́ nígbà gbogbo ní ọjọ́ gbogbo àìsàn bẹ́ẹ̀ ni kejì, èyí tí mo fi ní ṣí lára àwọn tí ó yẹ wípé àní kí wọ́n máa ń ṣe ìlara àní ògo àti ìṣeré ọmọ ẹnì kejì, èyí tí mo fi ní ṣí lára àwọn tí wọ́n dúró dìde wípé àní kí nǹkan bẹ́ẹ̀ ni kejì kó di ti wọn. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo fi agbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo fi agbé wọ̀ mí, àní tẹ́mi ò fi ní ṣí lára àwọn tí yẹ pé kí ni ìran ọmọ ẹnì kejì àìní rere ìmọ̀ bí wọn nínú, àbí ìdúró kí wọ́n dó pé àní ìran ọmọ ẹnì kejì nǹkan jẹ́ titi wọn, àní gbogbo kan tó bá ti dá tó bá jẹ́ tọmọ ẹnì kejì àní kò ti tiwọn ni wọ́n mọ́ dúró. Olúwa, iná ẹ̀mí àtàgbára tí mo fi ní ṣe eléyìí, tí mo fi ní jẹ́ ọ̀kan lára àwọn ìbá gbé wọ̀ mí, èyí tí fi mọ tí ó lòótọ́ àti òdodo àìnípa jíjẹ́ ẹni tó ń yọ̀ àìní tí bọ́ ọmọ ẹnì kejì yọ̀ nípa àwọn rere. Olúwa kún fún ẹ̀mí mọ́ rẹ, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ ṣe, Olúwa kún fún ẹ̀mí mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè, à ń lọ nígbà karùn-ún. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ láti máa jẹ́ni tí ó ń gbárùkù ti àwọn mìíràn, láti máa jẹ́ni tí ó ń jẹ́ olùrànlọ́wọ́ fún àwọn mìíràn, láti máa mú ìran rere wọn wá sí ìmúṣẹ, àbí láti máa ṣí wọn níyè sí àṣeyọrí ire ayé wọn. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́, iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún o, Olúwa gbé wọ̀ mí lójijì. Èyí tí èmi fi jẹ́ ẹni tí ó ní ayọ̀ àti inú dídùn, àyè láti mọ gbárùkù tí ọmọ ẹnìkejì, àyè láti mọ mú ìran rere wá sí ìmúṣẹ, àyè láti mọ jẹ́ olùrànlọ́wọ́ fún ọmọ ẹnìkejì, àyè láti mọ sí ní àní sí gbogbo ìran rere rẹ̀, láti sọ ìran rere ọmọ ẹnìkejì di gbígbòòrò fún rere o, láti mọ lè ṣe lára rẹ̀. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún mi fún agbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára mo bèrè fún, gbé wọ̀ mí lójijì. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára mo bèrè fún, gbé wọ̀ mí lójijì. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún, gbé wọ̀ mí lójijì. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún, gbé wọ̀ mí lójijì. Orúkọ Jésù, bá kún fún ẹ̀mí àti agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà kẹfà, káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí gbogbo tí ń jẹ́ ogun, ègún, èpè àti májẹ̀mú kí májẹ̀mú kankan kò ní ní pàtàgbára ló lórí mọ́, ṣùgbọ́n tẹ́ pé mi ní ìmọ̀ lágbára lórí ayé wọn tí mo jẹ gàba lé wọn lórí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí gbogbo tí ń jẹ́ ègún, èpè àti gbogbo àwọn tí wọ́n jẹ́ ìkànnì àwọn alágbára ayé ni wọ́n mọ̀ tẹríba níwájú mi, tí wọ́n sọ mi dálágbára ní wọn, tí wọ́n mọ̀ tẹríba níwájú mi, tí wọ́n di àtẹ̀pá àtẹ̀gbẹ́ láti ẹ̀sìn. Olúwa gbé wọ̀ mí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ látòkè wá. Olúwa gbé wọ̀ mí lójijì. Bàbá, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́. Ayérayé, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Èmi ni mọ̀ṣẹ́ ya, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ìwọ Ọlọ́run àwọn ọmọ ogun, ya kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Èyí tí mo fi jẹ́ alágbára ńlá nínú rẹ, iná àti àrá ajóni nínú rẹ, àyìn láti mọ kọlù àní gbogbo àwọn ẹni bá ẹni kòkó àní ègún àti ìpàtì májẹ̀mú rẹ láti mọ tẹ̀ wọ́n ní àtẹ̀pàtì àtẹ̀gbé. Ó bàbá, èyí tí gbogbo àwọn tí wọ́n pera wọn ní alágbára ló ní náírà fi ní sùn, àní àwọn tí wọ́n pera wọn ní ègún àti ìpè rán, àní wọ́n fi mọ tẹríba níwájú mi. Agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀, èyí tí fi di àní ẹni tàkì robi tàkì tàkì gbóhùn tàkì lẹ tàkì lára, Olúwa gbé wọ̀ mí lójijì. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀. Èyí iná ẹ̀mí mímọ́ àti agbára, èyí tí a kì í yọ lẹ́nu, èyí tí a kì í ní lára, èyí tí a kì í gbógun kìtì, tí a kì í jó lọ́nà, tí a kì í jó lọ́sẹ̀, Olúwa gbé wọ̀ mí lójijì. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ṣe, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún mi fún agbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà keje, káwọ́ méjèèjì sókè. Ayérayé, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi mọ kórè ayọ̀ nígbà gbogbo ní ọjọ́ gbogbo ní gbogbo ọjọ́ ayé mi, ní ànító àníṣẹ́kù tó bẹ́ẹ̀ gẹ́ tí kò ní sẹ́yìn láti gba. Àdúrà rẹ̀ lọ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mímọ́ mímọ́ ológo jùlọ, Ọlọ́run ayérayé o, agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ ni mo bèrè wá gbé wọ̀ mí lójijì. Agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ ni mo bèrè wá gbé wọ̀ mí lójijì. Agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ ni mo bèrè wá gbé wọ̀ mí lójijì. Èyí tí èmi fi lè mọ kórè ayọ̀ nígbà gbogbo lọ́jọ́ gbogbo ní gbogbo ọjọ́ ayé ní gbogbo yóò kiri wa, àní ní ọ̀pọ̀lọpọ̀ tó bẹ́ẹ̀ gẹ́ tí kì yóò sẹ́yìn láti gbà. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo bèrè wá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè wá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Èyí tí mi fi lè mọ kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àní gbogbo rẹ̀ nígbà gbogbo lọ́jọ́ gbogbo ní gbogbo yóò kiri wa, àní gbogbo tí wọ́n máa ṣe ní rere. Olúwa, àní tí ó bẹ̀ tí kò ní sẹ́yìn láti gbà, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́, ọ̀yá gbogbo ọ̀run ìṣerere àti ìgbéga àti ẹ̀rí rere mi, gbogbo ọ̀run ìṣerere àti ẹ̀rí àti ìgbéga àti àṣeyọrí mi, ọ̀yá ṣí. Gbogbo ilẹ̀kùn àṣeyọrí mi, ilẹ̀kùn ìgbéga, ilẹ̀kùn ìṣerere mi pátá gbogbo, ọ̀yá ṣí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àìbí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́ pẹ̀lú agbára àti àṣẹ Ọlọ́run alààyè nínú ìrìnàjò oṣù kẹsàn-án, ẹ̀yà gbogbo tí ṣe ọ̀run ìṣerere, ìgbéga, àṣeyọrí mi àti ẹ̀rí rere mi pátápátá mo yóò ṣí ní orúkọ Jésù Kristi. Gbogbo tí ń ṣe ilẹ̀kùn ayọ̀, ilẹ̀kùn ìgbéga, ilẹ̀kùn ìṣerere, ilẹ̀kùn àṣeyọrí rere mi gbogbo, bọ̀ pàyà sẹ́ni mi ọ̀dà ọ̀yá ṣí ní orúkọ Jésù Kristi. Ní gbogbo ọ̀nà, ọ̀yá àní ìgbéga gbogbo ilẹ̀kùn ìgbéga àṣeyọrí mi ọ̀yá ṣí, àní ṣí ní orúkọ Jésù, àní ṣí ní orúkọ Jésù. Àṣẹ àti agbára Ọlọ́run ní èyí o, àìlómú kí ọlẹ̀ ojú òní kọ́ mọ́ ọ̀yá àṣẹ àti agbára Ọlọ́run gan ni mo sọ, ìmọ̀pa ni mo pa báyìí o. Ọ̀yá nítorí Pọ́ọ̀lù ti gbósì tẹ̀mí àṣẹ, ọ̀yá gbogbo ọ̀run ìṣeré, ìgbéga àti àṣeyọrí àti ìgbéga mi àti ilẹ̀kùn gbogbo, ọ̀yá ẹ ṣí ní orúkọ Jésù Kristi, àní ẹ ṣí ní orúkọ Jésù Kristi, ẹ ṣí ní orúkọ Jésù Kristi. A gbàdúrà Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọ̀yá, ìwọ oṣù kẹsàn-án, gbogbo tó jẹ́ ẹ̀tọ́ mi, ìpín mi, ire mi, ayọ̀ mi, àṣeyọrí mi, ẹ̀rí rere mi, gbogbo tó wà nínú rẹ̀, yá bẹ̀rẹ̀ sí kó wọn lé mi lọ́wọ́ tẹ̀lé-tẹ̀lé láì kó ẹyọ kan. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Gbọ́ ìwọ oṣù kẹsàn-án, àní àṣẹ ni o, mo pa bí ìlọ́jọ́ mi ṣe máa ń pẹ̀lú agbára àti àṣẹ Ọlọ́run alààyè. Èyí tó kọ́ lọ́ọ̀ gbé ọ̀rọ̀ dájú gbogbo orúkọ Ọlọ́run ṣe gbogbo ṣe tèmi náà ṣe pé gbogbo tó jẹ́ ire, ayọ̀, àgbéga, ìbùkún àti àṣeyọrí mi, gbogbo tí ń ṣe àwọn ìrírí rere mi, ìrẹ́rẹ́ gbogbo ní orúkọ Jésù Kristi, ẹ̀yà bẹ̀rẹ̀ sí kó lé mi lọ́wọ́ báyìí. Àní oṣù kẹsàn-án, gbọ́ ọ̀rọ̀ Olúwa rẹ̀ lómi sẹ́, ẹ̀yà bẹ̀rẹ̀ sí kó gbogbo ẹ̀ lé mi lọ́wọ́, ẹ̀yà bẹ̀rẹ̀ sí kó gbogbo ẹ̀ lé mi lọ́wọ́. Àyè tó bọ́ọ̀lù sáà ti ṣe gbogbo ṣe tèmi ní àṣẹ pé àyè láti fìdí rẹ̀ múlẹ̀ nínú ìwé mímọ́. Ọlọ́run sì gbé ọ̀rọ̀ dájú gbogbo orúkọ rẹ̀ lọ. Ìdí mo ṣe pa ní àṣẹ o, àní ìwọ oṣù kẹsàn-án, àní gbogbo tí ń ṣe ire, ayọ̀, ìgbéga àti àṣeyọrí àti ìrírí mi, ẹ̀yà bẹ̀rẹ̀ sí kó lé mi lọ báyìí. Gbogbo bẹ̀rẹ̀ sí kó lé mi lọ báyìí. Àìní àìkọyọ kan, ẹ̀yà bẹ̀rẹ̀ sí kó lé mi lọ́wọ́. Ẹ̀yà kó gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àti rèmi lé mi lọ́wọ́. Ẹ̀yà kó gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àti rèmi lé mi lọ́wọ́. Ẹ̀yà kó gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àti rèmi lọ́wọ́. Kó gbogbo tí ń ṣe ìgbéga àti àṣeyọrí mi lé mi lọ́wọ́ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ògo ayé mi, ó yá bẹ̀rẹ̀ sí ní fọhùn tuntun, bẹ̀rẹ̀ sí ní yọ tuntun, bẹ̀rẹ̀ sí gbilẹ̀ ní ọ̀tun bí ọjọ́ ní ṣe mọ́. Oṣù tuntun mìíràn la tó ń wọ̀ yìí. Ògo ayé mi bẹ̀rẹ̀ sí ní yọ tuntun, bẹ̀rẹ̀ sí ní fọhùn tuntun, bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀ ní ọ̀tun, bẹ̀rẹ̀ sí ní tayọ ní ọ̀tun nígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé ayé ju gbogbo àwọn oṣù tá a ti lò kọjá lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àìbí rẹ̀ ọjọ́ òní ṣe mọ́ nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè. Oṣù tuntun mìíràn la tún wà nínú rẹ̀ yóò. Ọ̀yá, ògo ayé mi, gbọ́ ọ̀rọ̀ Olúwa rẹ̀ lómi, ọ̀yá bẹ̀rẹ̀ sí ní fọ̀hún tuntun, èyí tó ga tó tayọ ju gbogbo àwọn oṣù tó ti kọjá lọ. Ọ̀yá bẹ̀rẹ̀ sí ní yọ tuntun, àní ju tí àtẹ̀yìn lọ ju àwọn oṣù tó ti kọjá lọ. Bẹ̀rẹ̀ sí ní fọ̀hún ògo tuntun, àní ju tí àtẹ̀yìn lọ ju àwọn oṣù tó ti kọjá lọ. Ògo ayé mi, mi ò dábàá mọ́ pẹ́lú àṣẹ ni o, ní orúkọ Jésù Kristi. Àìbí ọjọ́ mi ṣe mọ́ táyì tẹ̀síwájú nínú ìrìnàjò oṣù tuntun mìíràn ni. Ọ̀yá bẹ̀rẹ̀ sí ní fọ̀hún tuntun, àní ju àwọn oṣù tó ti kọjá lọ. Bẹ̀rẹ̀ sí ní yọ ògo tuntun, bẹ̀rẹ̀ sí ní yọ tuntun, àní jáde ju àwọn oṣù tó ti kọjá lọ. Àní ògo wa bẹ̀rẹ̀ sí ní farahàn ní ọ̀tun lọ́pọ̀lọpọ̀, àní ju àwọn oṣù tó ti kọjá lọ. Àní ògo ayé mi bẹ̀rẹ̀ sí ní fọ̀hún ní olókèlókè, àní ní ọ̀tun ju àwọn oṣù àti wá lọ. Ní orúkọ Jésù, bẹ̀rẹ̀ sí gbilẹ̀ pátápátá, àní ní ọ̀tun, àní ju àwọn oṣù tó ti kọjá lọ. Wọ́n bẹ̀rẹ̀ sí gbòmí, bẹ̀rẹ̀ sí gbòmí gíga lọ, ètò ga jù, tí ó dákẹ́, tí ó lẹ́gbẹ́, tí ó lójú wọn ju àwọn oṣù tó ti kọjá lọ nípa agbára àti àṣẹ Ọlọ́run ẹbí ọjọ́ ìṣẹ́gun orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin olóore aláàánú olùrànlọ́wọ́ láti ilẹ̀ yìí fún mi, láti sọ mi, láti ibi mímọ́ wá, láti Síónì wá, láti sọ mi di ògo ńlá èyí tí ẹnikẹ́ni ò lè dá ọ̀bọ̀ gbé pamọ́ àbí fi àbí ẹ ẹ àbí pa, láti sọ mi di ògo ńlá tí ẹnikẹ́ni ò lè dojúkọ débi pé wọ́n borí, láti sọ mi di ẹni òkè tí ọmọ ga sí lójoojúmọ́ tí ò lè wálé mọ́ láéláé, láti sọ mí di ẹni tí ìran rere láti mọ mú gbogbo rere mi wá sí múṣẹ àti láti mọ mú mi ṣàṣeyọrí àyọ̀ ohun rere gbogbo pápátá. Ìṣẹ̀lẹ̀ wo ló máa ṣẹlẹ̀ tẹ́fì tọ̀ mí wá, àbí tí fi tọ̀ lọ, tẹ́fì pàdé ara wa, tẹ́fì sí ìwé ìrántí kan mi, àbí tẹ́fì rántí mi ṣe rere láti jí sáyọ̀ mi fún mi? Ọ̀yà kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ gbogbo ẹ̀yin olóore aláàánú olùrànlọ́wọ́ alátìlẹ́yìn fún mi, àì láti bí mímọ́ wá láti Síónì wá, àì láti sọ mí di ògo ńlá èyí tí ọ̀gá tí ó lẹ́gbẹ́ tí ò lójú wọn, èyí tí ẹnikẹ́ni ò lè gbé pamọ́ àbí wà bí pa, àì láti sọ mí di ògo ńlá tí ẹnikẹ́ni ò lè dojú kọ débi pé wọ́n borí, láti sọ mí di ẹni òkè àyè tí ń ga sí ojoojúmọ́ tí ò lè wálẹ̀ mọ́ láláì, àì láti mọ mú gbogbo rere mi láti mi ṣàtẹ́ mú mi ṣàṣeyọrí ayọ̀ ohun rere gbogbo ní orúkọ Jésù. Mo pàṣẹ ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ àbí ohun tó máa ṣẹlẹ̀ èyí tẹ́ fi tọ̀ mí wá àbí tí fi tọ̀ yín lọ àbí tẹ́ fi pàdé ara wa, ẹ̀yà kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí lórúkọ Jésù. Àyà kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí lórúkọ Jésù. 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 Àyà kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí lórúkọ Jésù. Àyà kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí lórúkọ Jésù. Àyà kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí nípa àṣẹ àtagbára. Àyà kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ lórúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin abínú ògo, ẹ̀yin ọ̀tá ohun rere àti ẹ̀yin àti gbogbo agbára yín, ẹ ṣòfò dànù. Fáráò ṣòfò dànù nínú òkun pupa nítorí pé kí ni? Ó ń bínú ògo àti ìṣeré àwọn ọmọ Ísírẹ́lì. Ó ní òun ò fẹ́ káwọn ọmọ Ísírẹ́lì kí wọ́n gbòmìnira, kí wọ́n jìyà gbé, kí wọ́n ṣẹrú kú ni. So nítorí rẹ̀ Ọlọ́run sì mú kó parun ní òkun pupa. So wọ́n náà wá pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin abínú ògo, abínú ìran rere, abínú ìṣe rere mi pátápátá, èmi ò fẹ́ mẹni tẹ́ ń ṣe ní yòówù kó wù kó yẹ àti ní àti agbára yín ya, ẹ run dànù, ẹ ṣòfò dànù. Àdúrà rẹ lọ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yin abínú ògo, abínú ìṣe rere, abínú àṣeyọrí àti ìgbéga àti ìran rere mi, owó mi ò fẹ́ mẹni tẹ́ ń ṣe ẹni yòówù kó wù kó jẹ àti ẹ̀yin àti agbára yín, ní orúkọ Jésù, ẹ run dànù. Fáráò ọjọ́ kìíní àná èyí tó dìtẹ̀ mọ́ àwọn ọmọ Ísírẹ́lì nítorí ògo àti ìṣe rere wọn tó fẹ́ mú wọn sì pa, àìní orúkọ Jésù ló run dànù nínú òkun pupa. Ọ̀yá, gbogbo ẹ̀yin tí abínú ògo, abínú ìṣe rere mi àti ìgbéga àti ìran rere mi, àní àṣeyọrí mi, èmi ò fẹ́ mẹni tẹ́ ṣe fẹ́ mọ tẹ́ fẹ́ mọ irú ìpè orúkọ ẹ̀jẹ̀ àti ẹ̀yin àti gbogbo agbára yín, ọ̀yá, ẹ run dànù. Àní ẹ̀ tẹ́ dúró wípé àní ìyà lèmi ó jẹ kú, àní èmi ọmọ rà rè, mi ò ní sọ́kọ̀, èmi ò ní tẹ̀síwájú rere, àní ẹ run dànù àti ẹ̀yin àti gbogbo agbára yín. Àní ẹ̀rù tó pọ́lọ̀ ṣe gbogbo títí tèmi àṣepé, àní ẹ̀jẹ̀ Jésù Kristi àti fi dá mi láre, èmi ò sí lábẹ́ ìdálẹ́bi àti fi sọ́kọ̀, àní ẹ run dànù. Àní gbogbo yín àti agbára, ẹ run dànù. Ẹni ó kò wù kẹjẹ, ẹ run dànù ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àṣepé ayọ̀ tí wọ́n tún ṣe ní ayé mi ní òwúrọ̀ yìí, nítorí pé nípa agbára rẹ nínú ìrìn àjò ọ̀sẹ̀ yìí, màá ní ẹ̀rí rere ayọ̀ lọ́pọ̀lọpọ̀, nítorí pé ohun rere púpọ̀ ni ó jẹ́ ṣe ní ayé mi. Lẹ́ẹ̀kan sí i, wọ́n á tún ké, wọ́n á túbọ̀ mọ́ gba gbogbo ògo ju bó ṣe gba gbogbo, wọ́n á túbọ̀ jẹ́rìí agbára ju bó ṣe jẹ́rìí agbára rẹ. Agbára, àṣẹ, iná mímọ́, ìmísí àtijọba rẹ á túbọ̀ sọ̀kalẹ̀ ju bó sọ̀kalẹ̀ láti mọ kọ́ wa, láti mọ tọ́ wa, láti mọ dára, láti mọ fi wá mọ̀nà ju bó ṣe fi wá mọ̀nà lọ, láti mọ mọ ìfẹ́ rẹ sí ní ọ̀tun. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo dá gbogbo ògo yàn lápadà sọ́dọ̀ rẹ. Mo kí ọ wípé o ṣé o, mo yìn ọ́ lógo, mo fọpẹ́ àtògo forúkọ, mo sọ pé mo mọ rírì oore rẹ, mo sì dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àṣepé iṣẹ́ ìgbàlà ọ̀tun èyí tí wọ́n tún ti ṣe nínú ayé mi ní òwúrọ̀ yìí, àì nínú ayé ẹnì kọ̀ọ̀kan wá táwa níbí, nínú ayé ẹnì kọ̀ọ̀kan tí wọ́n gbọ́ wa, tí wọ́n wò wá. Ògo ní forúkọ rẹ bàbá, ògo ní forúkọ rẹ ọmọ, ògo ní forúkọ rẹ ẹ̀mí mímọ́. Nítorí pé nínú ìrìn àjò ọ̀sẹ̀ yìí, ẹnì kọ̀ọ̀kan wá pátápátá, ànítorí ọ̀rọ̀ rẹ àti torí títóbi rẹ àti agbára rẹ, ẹ̀rí rere wa ọbẹ̀ rẹ yóò sì pọ̀ janturu. Àní ní ẹ̀rí rere ayọ̀ àjọ pé ire ayọ̀ yóò mọ̀ wọ ìtọ́ ẹnì kọ̀ọ̀kan wa wá, ìgbéga yóò mọ̀ wọ ìtọ́ ẹnì kọ̀ọ̀kan wa, ẹnì kọ̀ọ̀kan wa yóò mọ̀ gba ire lọ́tún lósì ni, yóò sì mọ̀ ṣe ní gbogbo ọ̀nà ni. Ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ. Ìjẹ́ lẹ́ẹ̀kan sí mo tún ké Olúwa, á tún mọ̀ gba gbogbo ògo bó ṣe gba gbogbo ògo, á tún mọ̀ gba gbogbo ògo bó ṣe gba gbogbo ògo, á tún mọ̀ yàrá ògo bó ṣe yàrá ògo. Iná ẹ̀mí mímọ́, agbára, àṣẹ àtijọba àti tóbi àti wà láàyè rẹ, á tún mọ̀ sọ̀kalẹ̀ bó sọ̀kalẹ̀ láti mọ̀ kọ́ wa, láti mọ̀ tọ́ wa, láti mọ̀ darí wa, láti mọ̀ fi wá mọ̀nà, láti mọ̀ bọ́ wa ní ọ̀rọ̀ rẹ, láti mọ̀ mú wa gbóhùn rẹ nígbà gbogbo ọjọ́ gbogbo ojú tí bó ṣe bá ṣe ń bọ̀ lọ ní gbogbo ọ̀nà. Olúwa, sọ agbára àṣẹ rẹ, sọ agbára rẹ kalẹ̀, sọ ìjọba rẹ kalẹ̀, sọ àṣẹ rẹ kalẹ̀, sọ mísí kalẹ̀. Olúwa, àmọ́ gba gbogbo nínú ìrìn àjò oṣù kẹsàn-án yìí. Bàbá wa, jẹ́rìí wà láàyè rẹ ju gbogbo àwọn oṣù tó ti kọjá lọ, wá jẹ́rìí wà láàyè ju gbogbo àwọn ọdún tó ti kọjá lọ, wá jẹ́rìí wà láàyè gbogbo àtìgbà tá a ti gbọ́ àti ti ṣe ṣe. Ògo ni fún wọn pé èyí ti rí bẹ́ẹ̀ ní orúkọ Jésù. Láàmú láàmú orúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ jẹ́ ká kọrin. Bàbá mi àtọlọ́run mi, fún mi nírànwọ́ rẹ, kí lérò ká gbogbo ayé pátápátá o, lọ́lá orúkọ rẹ, ọba àwọn ọba. Bàbá mi àtọlọ́run mi, ológo jùlọ ó fún mi nírànwọ́ rẹ, mímọ́ mímọ́ jùlọ, kí lérò ká gbogbo ayé, àtóbi jù ó lọ́lá orúkọ rẹ, àwímọ̀yẹ ń bàbá mi àtọlọ́run mi, alágbára gíga, fún mi nírànwọ́ rẹ. Bàbá tó mọyì ọmọ òkè lérò ká gbogbo ayé, àtìlẹ́yìn tó tọ́ lọ́la orúkọ rẹ. Ayérayé bàbá mi mímọ́, adá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Gba ọpẹ́, gba ẹ̀yìn, gba ọpẹ́, gba ẹ̀yìn fún oore ayọ̀ tí wọ́n tún ti bẹ̀rẹ̀ sí ṣe nínú ayé wa nínú ìrìnàjò oṣù kẹsàn-án yìí. Látìgbà tí àti ká tó wọnú oṣù gangan ni wọ́n ti bẹ̀rẹ̀ Ó mú wa wọnú yàrá ìyanu ẹ̀rí rere lọ. Ó tún wá ṣohun tuntun ara rẹ nínú ayé wa ní ìṣẹ́jú ìṣẹ́jú títí a tó wọnú oṣù kẹsàn-án pẹ̀lú agbára rẹ. Aṣọ gbóṣe gba ọpẹ́ àti ìyìn. Nítorí pé ìwọ kò dẹ́kun oore ṣíṣe nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa. Ìwọ kò dẹ́kun gbígbà wàhálà àti títú àṣírí òkùnkùn fún akókó láti mọ mú abo nígbà gbogbo. Agbẹ́ fún jíjà tó ń jà fàṣẹ tó ṣẹ́gun àgbà ọpẹ́ àti ìyìn. Nítorí pé ní gbogbo rẹ̀ àjọṣe pẹ̀lú gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni ẹnìkọ̀ọ̀kan wa á mọ̀ pọ̀ ní ẹ̀rí rere ni àtòkò ṣe gba ọpẹ́ àti ìyìn. Ògo ní forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́, ó bùkún ayé wa, ó súre fún wa, ó gbé wa ró, ọ̀rọ̀ wa dayọ̀. Inú yàrá ẹ̀rí rere tí ó ti mú wa wọ̀ yìí, ohunkóhun kò tó ní pàtàkì àti mú wa jáde kúrò níbẹ̀ mọ́. Ní gbogbo ọ̀nà láti gúúsù àríwá ìlà oòrùn nígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé, ire ayọ̀ tó ga tó lẹ́gbẹ̀ẹ́ tó lójú wọn, ọ̀yà ọbẹ̀ tí wọlé tọ̀ wá wá. Ògo ètí ẹnikẹ́ni ò rí lórí nínú ọ̀rẹ́ ẹnì kọ̀ọ̀kan wa àti àwa tí a wà níbí àti àwọn tí à ń gbọ́ wa àti wọ́n ń gbọ́ wa àti wọ́n ń wò wá, ọ̀yà kálukú wa abẹ̀ sí ní rí lò báyìí. Gbogbo àwọn tí wọ́n ti kú nínú ọ̀ràn wa, ògo tó yẹ kí wọ́n rò tí wọ́n rí lò, Ọlọ́run dá gbogbo ẹ̀ padà fún wa. Oore ọ̀fẹ́ tí bọ́bọ̀ mímọ́ ó gbá gbogbo ẹ̀ padà fún wa. Gbogbo ẹ̀ sì di lílò fún àwa báyìí. Abẹ̀ sí tinú ògo bọ́nú ògo, inú ọlá bọ́nú ọlá. Ẹ̀rí rere wa yóò mọ̀ pọ̀ sí, yóò sì mọ̀ ga sí lójoojúmọ́. Ní gbogbo ìrìn àjò oṣù yìí, ní gbogbo ìrìn àjò ọdún yìí, àti gbogbo ojú ayé wa, ayé ò mọ rí wa, wọ́n sì mọ rí ògo ọlá tó wọnú ayé wa. Ju tí bá ṣe ròyìn ti Jábésì, á ròyìn tiwa jù bẹ́ẹ̀ lọ. Ju bá ṣe ròyìn ti Abraham, á ròyìn tiwa jù bẹ́ẹ̀ lọ. Ní orúkọ Jésù Kristi, ẹ̀rí wa yóò sì mọ tayọ sí lójoojúmọ́ ju gbogbo yẹn lágbàáyé. Bẹ́ẹ̀ ni orí kò yí padà, gbogbo ògo sì jẹ́ ti Ọlọ́run. Oore ọ̀fẹ́ tí bọ́bọ̀ ti fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje o. Hallelujah, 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 hallelujah. Ògo fàlùkì.
Àmín, àmín.